Àwọn kèfèrí àkọ́kọ́, àwọn Abu Jahal, àwọn Abu Lahab, wọ́n mọ ìtumọ̀ la ilaha illallah ju ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí lọ lónìí. Torí pé ìtumọ̀ rẹ̀ táwọn mà ní òjò wọn lè gbàgbọ́. Àìkòmọ̀túmọ̀ rẹ̀ tó sẹ́ni òde èwò yìí ló jẹ́ kí wọ́n máa pa àwọn gba la ilaha illallah gbọ́, nígbà tó sì jẹ́ pé alátakò rẹ̀ gidi ni wọ́n jẹ́. Ìgbà táwọn gbọ́ yé pé tí èèyàn bá ti sọ la ilaha illallah, kò gbọ́dọ̀ tún pè nǹkan kan míì mà lẹ́yìn Allah, kò gbọ́dọ̀ tún sin nǹkan kan míì mà lẹ́yìn Allah. Ìdínú sẹ́ni tó kọ̀ láti gba Ìsìláàmù ni wọ́n fi kọ̀ láti gbà, torí pé àwọn ò fẹ́ fi àwọn òòṣà yìí lẹ̀. Gbogbo ń táwọn bá àwọn bàbá àwọn lórí rẹ̀, àwọn ò fẹ́ pàtì. Ẹ̀yin ẹ̀ máa fọ́mú la ilaha illallah yín, àwọn ò ṣe Islam. Sẹ́mi kọ́ hàn sí wa páwọn eléyìí ńkọ́ kèfèrí ni wọ́n. Kí ló dé? Wọ́n mọ̀ pé tá à ń bá ń sọ la ilaha illallah, tá a bá fi lè gbàgbọ́, a gbọ́dọ̀ tún bá wa nídìí òòṣà mọ́, a gbọ́dọ̀ bá wa nídìí ẹbọ mọ́, a gbọ́dọ̀ bá wa nídìí ségesège mọ́, a gbọ́dọ̀ jẹ́sẹ̀kúsẹ́yẹ. Ọ̀nà tí wọ́n hàn. Ṣùgbọ́n àwọn èèyàn lónìí, ẹnì pé téèyàn bá fẹ́ di mùsùlùmí ní ìsìn, kí la sọ fún un? Á pè gbólóhùn fún ni ashhadu an la ilaha illallah wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu. Gbólóhùn la ilaha illallah náà ló wí tó fi di mùsùlùmí. Ǹjẹ́ àwa tá à ń sọ la ilaha illallah yìí sáwàá màtúmọ̀ rẹ̀? Àìmàtúmọ̀ rẹ̀ iná ló jẹ́ ká tún máa káwọn èèyàn mọ́ àwọn àṣìṣe ńláńlá tí ń tọ́ka sí pé wọn ò màtúmọ̀ la ilaha illallah. Báwo ló ṣe sọ la ilaha illallah tó tún á gbà pé nìkan bẹ tó ṣe pé ó lè sọ òkè ìṣòro rẹ̀ di pẹ̀tẹ́lẹ̀ yàtọ̀ sí Allah? Báwo ló ṣe gbà tó màtúmọ̀ la ilaha illallah tó máa wò pé ẹnìkan bẹ tó lè sẹ́kùn rẹ̀ dẹ̀rín yàtọ̀ sí Allah? Báwo ló ti ṣe lè gbà tí wọ́n bá màtúmọ̀ la ilaha illallah wípé ẹnìkan bẹ tọmọ bọ́rọ̀ mi ó ti ṣe rí lọ́la yàtọ̀ sí Allah? Dèpòdépò pé wọ́n á lọ máa lọ ọ̀dọ̀ rẹ̀, ní mo ń lọ wo sẹ́, iṣẹ́ wo mo ń lọ wò lọ́dọ̀ rẹ̀, kí lòun ọ̀bá rí tí mo fẹ́ lọ wò lọ́dọ̀ rẹ̀? Tó ń bá màtúmọ̀ la ilaha illallah, báwo làdánwò ṣe ṣe mí tí màá tìran rẹ̀ mọ́yàn? Torí pé Olúwa ní máa mú dáadáa ṣẹlẹ̀, òun náà ní máa mú kí àìdá kó ṣẹlẹ̀, òun náà ní máa mú kọ́rọ̀ èèyàn dá, òun ní máa mú kọ́rọ̀ èèyàn kó ṣe bákànbàkàn. Báwo ni màá ṣe pé mo gbà pé la ilaha illallah tó ṣe pé gbogbo mi nínú gbèsè ayé mi fi máa Allah? Ó túmọ̀ sí pé mùsùlùmí gidi, torí pé mùsùlùmí gidi kò sí tàbí ṣùgbọ́n àwọn máa pé àti kọ̀kọ̀ àti gbangba wọn tolúwa ẹlẹ́dàá wa ni. Tó bá dá Allahu ni, tó bá kú díẹ̀ káàtó Allahu ni. Gbogbo ń ta dáwọ́lé tó yọrí sí rere Allahu ni. Gbogbo ń ta dáwọ́lé tó rí jákulẹ̀ Allahu ni. La ilaha illallah gbọ́dọ̀ ńlá ni o. Òun náà ní kọ́kọ́rọ́ alìjẹ́nà, òun ní kọ́kọ́rọ́ alìjẹ́nà, òun sì ní díkìrì tó ga jù, òun ní díkìrì tó ga jù.